Ẹni tó bá ti ń tẹ̀lé ẹ̀kọ́ wa fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́, ẹ rí i pé nígbà tí ọdún yìí bẹ̀rẹ̀, a bẹ̀rẹ̀ sí ṣàlàyé nípa àwọn ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin, pàápàá jùlọ ìhìnrere Matthew. A ti ṣe oríṣiríṣi ẹ̀kọ́ láti bẹ̀rẹ̀ ọdún yìí lórí ìhìnrere Matthew. Ní àná ni a ṣe ẹ̀kọ́ tí ó gbẹ̀yìn lórí ìhìnrere Matthew, tá a sọ fún wa nípa bí Jésù ṣe sọ fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀, èyí tó ní ṣe pẹ̀lú àwa náà gẹ́gẹ́ bí onígbàgbọ́ láti jáde láti lọ wàásù ìhìnrere rẹ̀. Ní báyìí a ti wá wà nínú ìwé Máàkù, ṣùgbọ́n ká tó kúrò nínú ìwé Matthew, ẹ mọ nǹkan kan tí mo ṣàkíyèsí nínú ìwé Matthew, ó ní pé gbólóhùn kan wà tó jẹ́ wípé òun ló fẹ́ wọ́pọ̀ jù nígbà tá à ń ka ìwé Matthew. Ẹ mọ gbólóhùn yẹn, ó ní Jésù ṣe èyí kí ìwé mímọ́ lè ṣẹ. Nínú gbogbo ìwé Matthew ló wà láti ìgbà tí Jésù ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, gbogbo ìwòsàn tó ṣe, gbogbo ọ̀rọ̀ tó sọ, gbogbo ìhùwàsí rẹ̀, ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú àwọn èèyàn títí títí tó fi di pé wọ́n kàn má gbélébùú, tó fi jíǹde. Gbogbo ìtàn yẹn tí Matthew bá ti ń sọ ìtàn yẹn, á sọ, á tọ́ka sí ìwé mímọ́, á sọ pé kí ìwé mímọ́ lè ṣẹ, tàbí kí èyí tí a sọ láti ẹnu àwọn wòlíì kí ó lè ṣẹ. Wípé mo rí i pé irú gbólóhùn bẹ́ẹ̀, irú abala gbólóhùn bẹ́ẹ̀ ó pọ̀ nínú ìwé Matthew. Ó lè má rí bẹ́ẹ̀ nínú àwọn àkọsílẹ̀ Máàkù, Lúùkù àti Jòhánù, àwọn náà sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n Matthew ni ó pọ̀ sí jù. Mo sì wá wò pé kí wá ní ìdí ẹ̀ tó fi lo irú gbólóhùn bẹ́ẹ̀. Ẹ rí i pé nínú ìwé Matthew orí 5, ó sọ fún wa pé Jésù sọ wípé èmi ò wá láti pa òfin run bí kò sí láti mú un ṣẹ. Ara ẹ̀ náà ni o. Ara wípé ìdí ẹ̀ tí Jésù fi wá, ohun tí Jésù ń ṣe òun ni láti mú ìwé mímọ́ ṣẹ. Ẹ̀ka tó tẹ̀síwájú, ẹ jẹ́ n sọ fún yín wípé tá a bá sọ pé ìwé mímọ́ níbẹ̀ yẹn, nǹkan tá à ń sọ òun náà ni láti Genesis títí dé ìwé Málákì. Ẹ má ṣì mí gbọ́. Mi ò sọ wípé abala tá a mọ̀ sí májẹ̀mú tuntun lónìí láti Matthew títí dé ìwé ìfihàn wípé kì í ṣe ìwé mímọ́, kò ń ṣe nǹkan tí mò ń sọ nìyẹn. Nǹkan tí mò ń sọ ni pé tá a bá ń ka májẹ̀mú tuntun, tí wọ́n bá sọ pé ìwé mímọ́, ẹ mọ̀ wípé àwọn ìwé tí wọ́n ti kọ, àwọn ìwé tí wọ́n tọ́ka sí gẹ́gẹ́ bí ìwé mímọ́ tí wọ́n ti kọ kó tó dìgbà yẹn ni wọ́n ń tọ́ka sí gẹ́gẹ́ bí ìwé mímọ́. Àwọn ìwé tí wọ́n sì ti kọ kó tó dìgbà tí Matthew kọ̀wé rẹ̀ àti gbogbo àwọn tó kọ ìwé sínú májẹ̀mú tuntun, àwọn ìwé tí wọ́n ti kọ sílẹ̀ ńgbà yẹn, òun náà la mọ̀ sí májẹ̀mú láéláé lénìí láti Genesis títí dé Málákì. Nítorí náà, nígbàkigbà tí Matthew bá sọ wípé kí ìwé mímọ́ lè ṣẹ, nǹkan tó ń sọ náà ni wípé kí àwọn nǹkan tí wọ́n ti kọ lẹ̀ ṣáájú yẹn kó lè wá sí ìmúṣẹ. Nítorí náà, ẹni tí ò bá ṣàkíyèsí dáadáa, a lè rò pé bóyá nǹkan tí wọ́n ń sọ ni pé wọ́n ń wá àwáwí fún àwọn nǹkan tí Jésù ń ṣe ni, wípé àti Jésù bá ti wá ṣe nǹkan kan, wọ́n wá wò pé ẹ̀ ńbo la lè fi gún nínú májẹ̀mú láéláé tá a fi sọ pé ìdí ẹ̀ tó fi ṣe léèlélẹ̀. Rárá, kò ń ṣe nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Nǹkan tó ń ṣẹlẹ̀ ni wípé ẹ má gbàgbé wípé nígbà tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì bẹ̀rẹ̀, gbogbo àwọn èèyàn tí wọ́n wà ní sàkání àwọn àpòstélì Kristi, àwọn ọmọlẹ́yìn Kristi nígbà yẹn, Júù ni wọ́n. Gbogbo àwọn tí wọ́n ń wàásù fún náà nígbà yẹn náà, kí ni wọ́n? Júù ni wọ́n. Àwọn Júù sì lélẹ́yìí, ó ní ọwọ́ tí wọ́n fi ń mú àwọn ìwé tá à ń pè ní ìwé mímọ́ yìí, tá a pè ní májẹ̀mú láéláé títí dòní ni o. Àwọn tó yẹ pé wọ́n jẹ́ ẹlẹ́sìn tí wọ́n ń pè ní àwọn ẹ̀sìn Judaism, wọ́n rí abala májẹ̀mú tá à ń pè ní májẹ̀mú láéláé lénìí, wọ́n rí gẹ́gẹ́ bí ìwé mímọ́ títí di òní olónìí. Nítorí náà, ojú yẹn náà ni wọ́n fi ń wò láyé ìgbà yẹn. Láti lè wàásù ìhìnrere fún àwọn yẹn, wọ́n ní láti fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ láti inú ìwé mímọ́ wá wípé ẹni tí à ń wàásù rẹ̀ fún yìí o, ó ní ẹni tí Ọlọ́run ti ní lọ́kàn, tọ́lọ́run sì ti ṣe ìlérí nípa rẹ̀ látẹnu àwọn wòlíì láti ayébáyé. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé wọ́n ń tọ́ka sí láti lè fi yé wọn. Ẹ rí i pé àwọn ìwé yẹn a pè wọ́n ní ìhìnrere. Ìyẹn ni wípé àwọn ìwé tó yẹ pé wọ́n ń fi wọ́n wàásù, wọ́n ń lò wọ́n láti wàásù fún àwọn ènìyàn ni wípé Jésù Kristi ni Olúwa, Jésù Kristi ni Mèsáyà, Jésù Kristi ni olùgbàlà tí Ọlọ́run rán wá sí ayé. Nítorí náà, ìdí ẹ̀ nìyẹn tá a fi rí tí wọ́n fi ń sọ wípé kí ìwé mímọ́ lè ṣẹ, láti lè fi Jésù hàn gẹ́gẹ́ bí ìmúṣẹ ìlérí Ọlọ́run láti bẹ̀rẹ̀. Tá bá sọ pé ìlérí Ọlọ́run láti bẹ̀rẹ̀ yìí, ẹ ṣe báwọn Júù ní bò ló ṣe wá kàn wá, bó ṣe kàn wá ò ní wípé ṣé ẹ mọ̀ wípé nígbà tí Ọlọ́run ṣe ìlérí yìí, kò sí ẹ̀yà tàbí orílẹ̀-èdè tó ń jẹ́ Júù, Kò sí orílẹ̀-èdè tó ń jẹ́ Ísírẹ́lì nígbà yẹn. Ìgbà wo lọ́lọ́run ṣe ìlérí yìí? A lè sọ wípé Ábúráhámù lọ́lọ́run ṣe ìlérí yẹn fún. Ábúráhámù sì lélẹ́yìí kì í ṣe Júù. Ábúráhámù, Hébérù l'Ábúráhámù. Ìyẹn ni wípé ọmọ ọmọ rẹ̀ òun ní Ísírẹ́lì. Nítorí náà kò ṣeé ṣe kí Ábúráhámù jẹ́ Júù. Nígbà tí Ábúráhámù kì í ṣe ìkọlà tó jẹ́ wípé ó dàbí tàwa yìí náà ni. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni Ọlọ́run ti, láti ìgbà yẹn ni Ọlọ́run ti ṣe ìlérí yẹn fún un. Tá a bá fẹ́ ṣe àyẹ̀wò nǹkan tí mò ń sọ yìí, a lè lọ ka ìwé Róòmù orí 4. Ẹ rí i pé níbẹ̀ ni Paul ló ti gbé àríyànjiyàn yìí kalẹ̀. Nígbà tí àwọn kan ń rò ó wípé bóyá kò ní í ṣe pẹ̀lú àwọn, ó sọ pé rárá o, pẹ̀lú gbogbo wa pátápátá tá a wà láyé ló ní í ṣe pẹ̀lú. Nítorí pé nígbà tí Ọlọ́run ṣe ìlérí wípé nínú Ábúráhámù la ó ti bùkún fún orílẹ̀-èdè gbogbo ayé, èyí tí ó ṣẹ nípasẹ̀ wíwá Jésù. Wípé nígbà tí Ọlọ́run ṣe ìlérí yẹn fún Ábúráhámù, Ábúráhámù yìí ṣe Júù, Ábúráhámù yìí ṣe Ísírẹ́lì, nítorí náà Ábúráhámù dàbí gbogbo wa ni. Tá bá wá wò pé ṣé ìran wa ṣó wá ní í ṣe pẹ̀lú Ábúráhámù ni, ẹ jẹ́ kí n wá sọ fún yín wípé tá bá wo inú ìwé Genesis orí 3, nígbà tí Ádámù àti Éfà tí wọ́n ṣẹ̀, ṣé bí mo lè fi wọ́n ṣàpẹẹrẹ, àbá tún sọ pé àtàn mọ́ Ádámù àti Éfà náà ni. Nítorí náà nígbà tí àwọn yẹn ṣẹ̀, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ni Ọlọ́run ṣe? Kí ni nǹkan tí Ọlọ́run tó gbé kalẹ̀ gẹ́gẹ́ bí ojútùú sí ìṣòro ẹ̀ṣẹ̀ tó jẹ́ ìṣòro gbogbo wa, tó jẹ́ ìṣòro gbogbo ènìyàn? Òun ni wípé òun lòun ó wá ojútùú sí ìṣòro ẹ̀ṣẹ̀. Ọlọ́run lo nǹkan kan tó ṣe láti pa òwe fún wọn àti láti pa òwe fún àwa tó jẹ́ wípé a ó ka ìtàn wọn, wípé òun lòun ó wá fún ìgbàlà gbogbo aráyé. Kí ni nǹkan tọ́lọ́run ṣe? Ẹ má gbàgbé wípé nígbà tí Ádámù àti Éfà tí wọ́n ṣẹ̀, wọ́n farapamọ́, àbí? Wọ́n sì mú ewé igi, wọ́n hun papọ̀ láti fi bo ara wọn, nítorí pé àwọn rí ara wọn gẹ́gẹ́ bí ẹni tó wà ní ìhòhò. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run pè wọ́n jáde, lẹ́yìn ìgbà tí Ọlọ́run ṣe ìdájọ́ fún wọn, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ẹ já wo inú ìwé Genesis. Ìwé Genesis orí 3, ẹsẹ̀ 21, ìyẹn ní ẹsẹ̀ 21. Ó ní, àti fún Ádámù àti fún aya rẹ̀ lé Olúwa Ọlọ́run dá ẹ̀wù awọ, ó sì fi wọ̀ wọ́n. Ǹjẹ́ a bi ara wa léèrè pé kí ni ìdí ẹ̀ tọ́lọ́run fi dá ẹ̀wù awọ fún wọn tó fi wọ̀ wọ́n? Torí pé àwọn tá à ń sọ yìí wọn ò sí ní hòhò. Wọ́n ti hun ewé papọ̀ láti fi bo ìhòhò ara wọn kó tó dìgbà yìí. Síbẹ̀ Ọlọ́run dá ẹ̀wù awọ, ó dá nǹkan tí ó bo ìhòhò wọn, ó dá fún wọn, ó fi wọ̀ wọ́n. Lẹ́yìn ìgbà tọ́lọ́run ti gún ègún fún wọn nìyẹn o. Lẹ́yìn ìgbà tọ́lọ́run ti sọ fún wọn nípa nǹkan tí ó jẹ́ àbájáde ẹ̀ṣẹ̀ wọn, ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀, lọ́lọ́run tó ń ṣe yẹn. Ẹ sọ pé ẹ ṣe wọn Ọlọ́run aláàánú ni, bẹ́ẹ̀ ni a mọ̀, ṣùgbọ́n ó ní ìtumọ̀. Ìtumọ̀ rẹ̀ ó ní wípé bíbo ìhòhò ara wọn tí Ádámù àti Éfà bo ìhòhò ara wọn yẹn, ó tọ́ka sí iṣẹ́ ọwọ́ ara wọn, ó tọ́ka sí akitiyan wọn láti wá ojútùú sí ẹ̀ṣẹ̀ wọn, nítorí pé àbájáde ẹ̀ṣẹ̀ ó ní ìhòhò tí wọ́n wà. Nítorí náà láti wá ojútùú sí, wọ́n lo iṣẹ́ ọwọ́ ara wọn, wọ́n lo ọgbọ́n orí ara wọn, wọ́n lo agbára ara wọn láti rí wípé àwọn ṣe nǹkan kan láti bo ìhòhò ara wọn, láti bo àbájáde ẹ̀ṣẹ̀. Ọlọ́run wá sọ pé rárá, ìṣòro wà lóòótọ́, ìṣòro ẹ̀ṣẹ̀ ni, àbájáde rẹ̀ ó wà lóòótọ́, ṣùgbọ́n èmi ni màá ṣagbátẹrù rẹ̀ nípa wípé fúnra rẹ̀ ló rán ẹ̀wù awọ ló fi wọ̀ wọ́n. Ọlọ́run ń sọ fún wa wípé ó ń fìyẹn pa òwe fún wa wípé òun fúnra ara òun, òun lòun ó ru ẹrù ẹ̀ṣẹ̀ yẹn, lòun ó wá ojútùú sí ipò ẹ̀ṣẹ̀ tí ọmọ ènìyàn wà. Nǹkan tí Ọlọ́run ń sọ nìyẹn. Nítorí náà, ìgbà wo ni Ọlọ́run wá mú ìyẹn ṣẹ? Ó mú ṣẹ nípasẹ̀ Jésù Kristi. Nítorí náà, ó wá fúnra ara rẹ̀ ni gẹ́gẹ́ bí ènìyàn. Nǹkan tí ìwé Fílípì orí 2 tó sọ fún wa nìyẹn. Ẹ jẹ́ á lọ bẹ̀. Ẹ jẹ́ á lọ sí ìwé Fílípì orí 2. Fílípì orí 2. Ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 5. Ó ní, ẹ ní èrò yìí nínú yín, èyí tí ó wà pẹ̀lú nínú Kristi Jésù, ẹni tí ó tilẹ̀ jẹ́ àwòrán Ọlọ́run, tí kò kà á sí ìwọra Láti bá Ọlọ́run dọ́gba, ṣùgbọ́n ó bọ́ ògo rẹ̀ sílẹ̀, ó sì mú àwọ̀ ìránṣẹ́, a sì ṣe é ní àwòrán ènìyàn. Ó parí o. Ọlọ́run ó ń sọ wípé èmi ni màá wá, èmi ni màá bá yín wá ojútùú sí ìṣòro ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ ní. Nítorí náà, kò ń ṣe ìgbà Ádámù nìkan, kò ń ṣe ìgbà Ábúráhámù gan-an nígbà àkọ́kọ́ tọ́lọ́run kọ́kọ́ ṣe ìlérí yẹn. Láti ìgbà Ádámù àti Éfà lọ́lọ́run ti ṣe ìlérí yẹn. Ó tún wá tún ìlérí yẹn, ó tún gbé jáde nígbà Ábúráhámù. Kò wá parí síbẹ̀ yẹn. Gbogbo àwọn wòlíì tí wọ́n ti wá látẹ̀yìn rẹ̀ ni wọ́n ti sọ wípé olùgbàlà kan wà, èyí tó wá nípasẹ̀ Jésù. Nítorí náà, nínú àwọn ìyìn rere bá a ṣe wà nínú ìwé ìyìn rere Máàkù báyìí nísìn, ara nǹkan tí ó máa fi hàn wá òun ni bí Jésù Kristi bó ṣe jẹ́ ìmúṣẹ èròǹgbà tí Ọlọ́run ní lọ́kàn. Jésù á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa.